You know say I been dey plan wedding, right? You see that wedding? I wan cancel am. I'm not interested again.
Kẹ́mi, calm down. Àwọn wo ló bí ẹ? Kẹ́mi, calm down.
Mo ti sọ fún yín pé mi fẹ́ rí yín pẹ̀lú máa yẹn mọ́. Mi ò like wọ́n, máa ṣe bí àgbèrò, illiterate ni wọ́n.
Shut up your mouth! You're my daughter and I'm your mother. Nǹkan tí má ti fẹ́ ló máa bá mi fẹ́.
Ideally, normally, tó bá fẹ́ fẹ́ mi, tó fẹ́ fẹ́ obìnrin, ṣo máa sọ́dọ̀ ọmọdọ̀? Èmi ni màá dáná, èmi ni màá fọbọ́, èmi ni màá pa. Ṣé kò yẹ kó fún mi kú girlfriend lásán ni mímí ti dìyàwó? Ó lè sọ mí dọ́mọdọ̀ mẹ́ni.
Sí anybody tó ti wish me happy birthday lẹ́yìn, including my mom.
Káyọ̀dé, you're burúkú ni, you are very irresponsible. Ah, Káyọ̀dé.
Ṣé ẹ mọ ọ̀rọ̀ àgbà tó ní aláwọ̀ òkú làwa obìnrin? So ẹ máa ní sùúrù fún náà ni, kò síbi tẹ fẹ́ tì sí.
O lè gbọ́ nǹkan tí mo sọ gbàtẹ́ pé àwọn ẹlẹ́ṣẹ̀ tó ṣoṣo oṣì tó ń bá sọ̀rọ̀, tá ló ń bá sọ̀rọ̀? Àwọn wo ló ń bá sọ̀rọ̀ gangan? Ó ti bẹ̀rẹ̀, ó máa pẹ́.
Ó mọ ìgbà tó ti kú fún wa ni.
Ṣó lẹ́lòmíì lẹ́yìn wa ní sọ̀rọ̀ náà.
Mo lọ yáwó lọ́wọ́ lọ Judas.
Kí ló dé jẹ́ pọ̀dọ̀ lọ Judas ló ti lọ gba owó?
Ẹ̀yin kọ́, báwo lẹ ṣe jẹ́ sí?
Ṣé láwọn ṣe rí bòròró tẹ̀ rí yìí?
Madam, ẹ jọ̀ọ́, wọ́n á lè dáhùn fúnra.
Wait, hold on. Láìdé, what is this?
My necklace.
Ẹ jọ̀ọ́, náà ni mò ń wá káàkiri, ẹ jọ̀ọ́.
Ikú ẹ ń jọ̀gẹ̀dẹ̀, ó ń rédí.